Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onídèmọdè.
Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀ ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ yìí lórí YouTube Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Ìpàdé dórí ètò, ìpàdé dónídèmọdè lórí ètò Onídèmọdè Game Show. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ń gbádùn wa tètè ọ̀sọ́kọ́, a máa fún yín tán níbẹ̀ ni. Game show níbi táwọn èèyàn ti láǹfààní láti jẹ̀bùn 500,000 náírà, ₦500,000. Àwa náà gbàdúrà kí Ọlọ́run gbé wa lọ́wọ́ sókè káwọn èèyàn lè máa jẹ 1 million, kan lè máa jẹ jù bẹ́ẹ̀ lọ lórí program ọ̀hún. À ń retí onígbọ̀wọ́, à ń retí àwọn tí wọ́n polówó ọjà lórí ètò Onídèmọdè Game Show. Ẹ̀yin náà máa lọ sí Authentic Yorùbá TV láti lọ fojú lóúnjẹ ayọ̀. Ẹ jẹ́ á lọ kọ́ àṣà máṣà, ẹ jẹ́ ká lọ kọ́ èdè Yorùbá médè, ẹ jẹ́ á lọ fojú wa lóúnjẹ. Ìran lóúnjẹ ojú, ojú ò lóúnjẹ méjì. Ẹ jẹ́ á gbédè àtàṣà Yorùbá lárugẹ fún ìrandíran àwọn tí ń bọ̀ lẹ́yìn wa. Ẹ máa fẹ́ràn ẹ̀ gan, yóò dùn gan. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé níbikíbi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi, láti máa wò mí. Ojú inú yín ò ní fọ́tò dé yín ò ní relédè yín, etí inú yín ò ní di, tìta náà ò ní di láṣẹ Èdùmàrè. Mo ní kí n sọ fún nípa àrírí ayé ni mẹ́wàá ń ṣẹlẹ̀ ní dóníyàn, ẹni tó kàn lọ́mọ̀ aburú ò ní kàn wá. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní pé ọwọ́ àwọn ọlọ́pàá amúwọ̀dọ̀fin nílùú Èkó náà ló bá wọn sábọ̀rìṣà ní ká pè wọ́n, àwọn afinigunṣẹ́, àwọn bàràǹdà, àwọn tí wọ́n máa ń pa wọ́n lè sòkè dílẹ̀, àwọn sọ̀yàn di nǹkan kan, àwọn ò fìyàn ṣe nǹkan kan, àwọn bá yàn sáwọn nǹkan kan. Mẹ́fà ni wọ́n, ṣùgbọ́n tẹ́ bá wò wọ́n, ojú ọ̀dọ́ ni wọ́n ní, ṣùgbọ́n iṣẹ́ láabi ní ń bẹ lọ́wọ́ wọn. Àwọn mẹ́fà ni wọn, obìnrin kan wà láàrin wọn. Àwọn ọlọ́pàá yẹn arrest wọn. Bó ni wọ́n ṣe rí wọn arrest? Kí ni iṣẹ́ tí wọ́n ń ṣe? Kí ni iṣẹ́ láabi tí wọ́n ṣe? Kí làwọn nǹkan tán rí gbà lọ́wọ́ wọn? Ojú la rí, ọ̀rẹ́ òdenu, asẹ̀yìndé ní ọ̀wọ́pọ̀ ṣàṣeyàn ní fẹ́ni lẹ́yìn bá àsínlé. Kò sẹ́ni tí dólè mọ̀ láàrin ìlú, kò sẹ́ni tí tójú mọ́lẹ̀. Ọ̀gbọ́n Yorùbá ni, Yorùbá ní àìpá lórí bí ẹyẹ gúnugún àtàìgùn lọ́rùn bíi tògòǹgò. Kọjá mórí àpèsìn, kọjá mórí adé, kọjá mórí ẹrú, kọjá mórí ọlọ́lá láwùjọ. Kò sọ́lọ́gbọ́n kan tó lè ta omi sétí, tó lè ta omi ní kókó sétí aṣọ. O ò lè rí ọ̀mọ̀ràn kan kó mọ iye erùpẹ̀ tí ń bẹ ńlẹ̀. Kò sí atọ̀nà kákan tó lè tọ̀nà débi tí ọ̀nà ti pẹ̀kun. O ti rẹ́ nìkan tó rìnrìn àjò láyé kó sọ pé òun ti dópin ayé, débi tó ń dé yìí gangan láyé pin sí, lẹ́yìn ẹ̀ kò sílùú mọ́. Yorùbá ní bá a bá dèlù sí làá tó ń kàn lù, ìlú ò ní jìnnà títí kọ́mọ́ tó bá mi níwájú. Àwọn èèyàn tí ń ṣiṣẹ́ láabi láàrin wa ni wọ́n wà, àárín wa ni wọ́n ń gbé, àárín wa ni wọ́n ti ń ṣiṣẹ́ láabi wọn. Ṣùgbọ́n nítorí àìlákàkún, torí àìlákíyèsí wa, torí pé nǹkan ò tí ì ṣẹlẹ̀ sí wa, kì í jẹ́ ká sọ̀rọ̀ nípa wọn. Alámúmọ́ra gan, alákòómọ́ra gan, àmọ́ iṣẹ́ owó wọn ò dẹ̀ mọ́ bó ṣe wò wọ́n yẹn o. Bọ̀ láti sọ fáwọn agbófinró, ẹ̀rù ọmọ bà wá, àsìn kan mọ̀ padà wá, kán má lọ mọ̀ kó lu ààrẹ ló tọ́ka wọn, because àwọn ọlọ́pàá gan danger, wọ́n dangerous. Ìyẹn lè sọ fún ọ ní ìsìn kan sọ pé olúwa rẹ̀ ló tọ́ka wọn fún ọ, ẹ̀ẹ́dẹ̀ lè fẹ́rù ẹ̀kú Nàìjíríà, ó possible. Ẹ lọ júwe alọ́kólóhùn kígbe fáwọn ọlọ́pàá, kẹlẹ́ mọ́lé wọn, káwọn ọlọ́pàá dọ́dọ̀ àwọn ọlọ́pàá, bóyá ńgbà tọwọ́ bá wọ́wọ́ tàbí ńgbà tí sẹ́ńjì díẹ̀díẹ̀ bá bọ́ sáwọn ará abílápò, kí wọ́n gbé ẹ máa ṣọ́ra ṣe o, ẹ rò páwọn èèyàn rí ládùúgbò ni àwọn èèyàn rí yín o. Ẹ mọ woman tí tó wà níbi ilé kẹta sílẹ̀ ọ̀dọ̀ yìí, ẹ máa ṣọ́ra fún woman yẹn, ó mọ gbogbo nǹkan tẹ̀ ń ṣe o. So gbogbo àwọn nǹkan yẹn máa ń kóyàn sínú wàhálà ni. Now ẹ̀yin náà ẹ wojú wọn, ẹ wojú wọn sójú eléyọ̀ Ojú wọn ò fanimórọ̀sì, sójú wọn ò rẹwà báyìí? Àbí èwo lọ́jọ́ orí ẹ̀ dàgbà nù wọn? Àwọn mẹ́ta, méjì ló ní dread nínú wọn, ọmọbìnrin kan péré ló wà láàrin wọn. Now, nígbà tí bó ni wọ́n ṣe mú wọn, that is a very good question. Mo ní kí làwọn nǹkan tí wọ́n bá lọ wọn, ẹ wo àwọn tí wọ́n bá lọ wọn nígbà tí wọ́n arrest wọn. Ẹ̀wùn tán bá oríṣiríṣi ọṣẹ, oríṣiríṣi kànkàn, oríṣiríṣi àwọn nǹkan. Wọn á ní ó wá lọ wẹṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ yahoo ni ó ti kó sí wọn lọ́wọ́. Wọn láwọn fẹ́ lọ wẹṣẹ, wọ́n fẹ́ lọ bó káàdì o, wọ́n fẹ́ lọ wẹṣẹ. Ẹ̀wọ́n ni wá fún mi ẹgọ́ṣẹ fáwa náà. Àṣà táwọn ọmọ yahoo ń dànù ẹ̀gbọ́n á ní ẹgọ́ṣẹ fáwọn náà. Ẹ̀yin náà ẹ wo nǹkan tí wọ́n gbé kalẹ̀, ẹ wo owó tán kó sínú omi nǹkan fi ń ta àwọn èèyàn nìyẹn. Wọ́n lè sọ pé àwọn owó tó wà ń bẹ̀ yẹn pé àwọn ò gbọ́dọ̀ ná, tàbí owó tó wà ń bẹ̀ táwọn bá fẹ́ nìkan àwọn máa tà fún wọn ní iye báyìí làwọn máa tà á. Bí wọ́n ṣe ń gbègbè ayé wọn nìyí láti gbàdégbà. Náà bó làṣírí wọn ṣe tú? Ọmọdékùnrin kan ni wọ́n ti mú láti bí ọdún kan, wọ́n ti mú sọ́dọ̀ láti bí ọdún kan. Ṣé ká sọ pé kidnap ẹ ni, àbá hijack ẹ ni, àbá seize ẹ? Wọn ò jọ́ lọlé, wọn ò jẹ́ káwọn parent ẹ̀ ó rí, wọn ò jọ́ bá àwọn parent ẹ̀ sọ̀rọ̀. Ìyá ti wá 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 wá, wọn ò rí. Wọ́n mọ́kàn kú òun bẹ̀, wọ́n gbà fọ́lọ́. Wọ́n ti mọ̀, wọ́n ti fọkàn sí pọ́nmọ́ àwọn ti kú. Wọ́n á lọ́mọ ẹni kú ọ̀sànjọ́ ọmọ ẹni nù lọ. Ìgbà téèyàn bá rọmọ lódidi ọdún kan, ọmọ tí ìṣepò ti dàgbà tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tí ò dédé wálé, téèyàn gbọ́ mọ́ kó, tí ò pèèyàn pé ó wà níbì kan, téèyàn gbúrò ẹ̀ pọ̀ wà lọ́dọ̀ ẹbí àbára kan. Nígbà téèyàn bá ronú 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 náà lèèyàn já kúrò lára. And lo and behold, gbogbo àwọn ìrònú yóò kí n fi gbogbo ara tán lára àwọn obìnrin. Wọ́n máa ń gbé sọ́kàn, wọ́n á lọ́mọ ẹni kú, ó yá jọmọ ẹni nù lọ. Now, ọmọkùnrin ni wọ́n pè ní errand boy wọn, because ìgbà tó Yorùbá ní bọ́ bá pẹ́ tí jàǹdùkú ti bọ́mọlúàbí tí ń bá jàǹdùkú rìn, yóò padà dára wọn. Wọ́n ní àgùntàn tó bá járìn yóò jẹ gbọ̀nsẹ̀, ajá tó béwúrẹ́ rìn yóò jẹ èpo oṣù. Bó bá pẹ́ tọmọlúàbí tí ń bá wọn àwọn ará gbérìn, ó náà dára wọn. Ní tí wọ́n mú, ó náà bẹ̀rẹ̀ sí ní mú. Ní tí wọ́n jẹ, ó náà bẹ̀rẹ̀ sí ní jẹ. Ìrìn tí wọ́n rìn, ó náà bẹ̀rẹ̀ sí ní rìn. Nígbà tọmọ bá fi wà lọ́dọ̀ èèyàn ní sàkání èèyàn fún bí oṣù 6, ó possible kó mọ̀mọ́ lé mọ́. Kí ni èjì ńgbà tí wọ́n gbé e? So òun náà ti rí wọn gẹ́gẹ́ bí family, ṣùgbọ́n wo opportunity tó fi lè escape kò gàn wọ́n lójú, kò gàn wọ́n lára. Wọ́n rán jáde, ó ń jíṣẹ́ wọn, kó bá wọn ra nǹkan wá, ó ń lọ, ó ń bọ̀. Wọ́n bá fún lówó, yóò kó wọn jíṣẹ́. So wá ń wọ opportunity láti sá lọ. Gbà tí yóò lọ nìkan ni wọ́n mọ̀. Ìgbà tó máa wá lọ yìí, ó lọ pẹ̀lú oríṣiríṣi nǹkan ní wọn. Ó gbé laptop wọn, ó kó iPhone wọn, oríṣiríṣi nǹkan ló kó kúrò ńbẹ̀. Àṣé wọ́n mọ̀ ìyá ẹ̀, wọ́n dẹ̀ tó ní gut láti lọ sọ́dọ̀ màmá ọmọ yẹn, láti lọ mọ threaten ìyá ọmọ yẹn wípé kó produce ọmọ ẹ o, àwọn properties àwọn tọmọ yìí kó bò kó bá wọn dá padà o, bí bẹ́ẹ̀ kọ́ àwọn máa gbẹ̀mí ìyá ọmọ yìí. Níbi tán ti ń threaten ìyá ọmọ yẹn, ìyẹn ló fà á tọmọ yẹn fi padà lọ sí station láti lọ jẹ́wọ́ nǹkan tí wọ́n ṣe. Òun náà ló wá padà máwọn ọlọ́pàá lọ sí ibi tí wọ́n wà tí wọ́n fi arrest wọn. Wọ́n ń bẹ lágọ̀ọ́ ọlọ́pàá níbi tí wọ́n ti ń ṣẹ́jú pàkó, tí wọ́n ti ń rojọ́. Bó tiẹ̀ jẹ́ wípé bọ́ bá tásìkò wọn ó gbé wọn lọ sílé ẹjọ́. Kí nìdí tí mo fi mú làbáre ilé wa? Òun náà ni wípé àwọn ará àdúgbò, gbà táwọn ọlọ́pàá arrest wọn, inú wọn ń dùn, wọ́n ń fò sókè, wọ́n ń fò fáyọ̀. Wọ́n pàdúgbò yẹn ní INRI Estate, ó wà ní Òkè Afá lágbègbè Ìsọlọ̀. Now, ìgbà tí wọ́n arrest wọn, wọ́n wá ń jubilate, wọ́n wá ń ṣàjọyọ̀, inú wọn wá ń dùn pọ́n bá wọn arrest wọn. Wọ́n wá ń sọ pé àwọn ti mọṣẹ́ láabi tí ń bẹ lọ́wọ́ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ mọṣẹ́ tí ń bẹ lọ́wọ́ wọn, ẹ̀dẹ̀ ké gbàjarè. Yorùbá sì ní bára ilé ẹni bá ń jẹ kòkòrò tí ọ̀dà tá a panu mọ́, tá a sọ nǹkan kan, ń ẹrẹ́rẹ́ ò ní jáde tí bora o. Àmọ́ kan jẹ́jẹ́ mo jókòó mi, ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé yọ̀kan jẹ́jẹ́ mo jókòó mi ńgbà míì o. Kò bá wọn wá lè bá wọn lọ o, kò mọ́wọ́ kò mẹsẹ̀ ìlú lè ó lè fara gbá ń bẹ̀. So bá a bá ti rí àwọn nǹkan bí irú eléyìí, ẹ já gbìyànjú láti máa fi tó jọba létí. Àwọn ìjọba náà ní bá a ṣe ń bá wọn sọ̀rọ̀ tí wọn ò fi ní jẹ́ kí ẹni tá rojọ́ ẹ̀ fọlọ́pàá Fáwọn agbófinró kọ́ mọ̀ wípé àwa la wí òun dọ́dọ̀ wọn, tàbáwa la rò fún wọn, tàbáwa la júwe òun, tàbáwa la ṣàlàyé iṣẹ́ bí tí ń bẹ lọ́wọ́ òun. Eléyìí máa jẹ́ kí iṣẹ́ láabi kó dínkù láwùjọ wa. Mò ń bọ̀, ìṣẹ́jú kan péré òun náà ní kẹ́ ẹ yá mi nínú àkókò yín. God bless you.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ ní, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ̀rà láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, Health is something to be treasured. Ire o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onídèmọdè.
Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè, ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀ níbèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ yìí lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Ẹ káàbọ̀ padà. Ẹni ṣeré kó múra síre, ẹni ṣèkà kó múra síkà. Àtòrè àti ìkà ìkan kì í gbé àti sùn ní ká máa ro ká tó so ohunkóhun. Problem tí ń bẹ nílé ayé lónìí, especially ní Nàìjíríà, òun náà ni problem owó, owó, owó. Ẹ̀dá ń sáré owó, ẹ̀dá ń sáré àtìlà. Ọmọdé ń sáré owó, àgbà ń sáré owó, ọkùnrin ń sáré owó, àwọn obìnrin ọ̀gbẹ́yìn, onílé ń sáré owó, àlejò ń sáré owó. Gbogbo àwọn tá a pè lólórí ẹ̀sìn ń sáré owó, pásítọ̀ ń sáré owó, ìmáàmù ń sáré owó, àáfà ń sáré owó, babaláwo ń sáré owó, àwọn ọba ìlú ń sáré owó. Yorùbá dẹ̀ ti parí ọ̀rọ̀ wọ́n ní asáré lówó ń bẹ lọ́nà ogun, apọ̀sẹ̀sẹ̀ lówó ń bẹ lọ́nà ọjà, bọ́pẹ́ títí ń lówó olúwa rẹ̀ ń bẹ lábàtí jẹ̀sùn su. Gbogbo àwọn tí mo kà á lẹ̀ yìí, àìmọye ọba tí ń sáré owó, wọ́n ń bẹ láti mọ́lé, wọ́n ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n ní ìsìn. Àìmọye ọkùnrin tí ń sáré owó, wọ́n ti dẹni àgbégbìn, owó pálábá ti ségi, ọta àbọ̀n ti bà wọ́n, àwọn agbófinró ti ṣe wọ́n sùtá, wọ́n ti kú sẹ́wọ̀n, wọ́n ti kú sátìmọ́lé, wọ́n ti kú ojú ogun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìmáàmù, ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ ni wọ́n wà látìmọ́lé lónìí. Ńgbà wọ́n bá bá lọ wọn, bẹ́sẹ̀ lọ wọn, borí lọ wọn, bára lọ wọn, àwọn arákùnrin arábìnrin tí wọ́n jí tán kó yìí nísìnyí, wọ́n bá àwọn nǹkan kan lọ́wọ́ wọn tó jẹ́ pé ó dàbí ẹni pé ẹran èèyàn tí wọ́n gún ni. Ó wà nínú àwọn nǹkan tí wọ́n ń lò tán fi ń ṣe àwọn nǹkan tán ń ṣe yìí. Àwọn gbogbo àwọn tó bá kó sí wọn lọ́wọ́ lè sọ fún wọn pé sólẹ̀ làwọn fẹ́ bá wọn ṣe. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ń ba yé jẹ́ sí ni, kò táyé ṣe. Owó tá a láà wá, owó tá a láà fẹ́ wá, owó tá a láà ń lé káàkiri, owó tá a láà fẹ́ ní, ńgbà tá a bá ní tá at the end of the day kí náà láà fi ṣe? Ọba lówó láìsí fọkànbalẹ̀, tó bá lówó tó fowó ń wá ìsàn, tó bá lówó tó rójú ráàyè tó ọ̀nà, bọ́ bá rówó tó fi ra mọ́tò tí mọ́tò ọ̀hún jáàmù tó pa ọ́ dànù, bọ́ bá lówó tó lóò fi kọ́lé àbò fi ra létí lé wó pa ọ́, at the end of the day ó wà padà rí pé the same thing náà ni. Ọlọ́run bá tó dá kálukú tí máa tí ẹ̀dá máa jẹ́ láyé. Ntọ́kàn tọkàn ẹ̀dá òní pé kẹ́dà ó máa ṣiṣẹ́ kárakára, kọ́dẹ̀ máa gbàdúrà sọ́lọ́run, kọ́dẹ̀ fi gbogbo ọ̀ràn mọ́ Ọlọ́run. Ọlọ́run ọba sí déṣẹ́ ẹ̀dá ládé, kó déṣẹ́ wa ládé. Kò sí ntọ́jà jùbùkún lọ, kò sí ntọ́jà jánu Olódùmarè lọ. Wọ́n ṣàánú fẹ́ni tí wọ́n ṣàánú fún. Eré ìje kìí ṣe fẹ́ni tó mọ̀ ọ́n sá, ogun jíjà kìí ṣe falágbára. Gbogbo apọ̀sẹ̀sẹ̀ lówó tí ń bẹ lọ́nà ọjà wẹ́rẹ́dẹ̀wẹ̀rẹ̀, akúkú rọ́wọ́ mú lọ ẹnu. Àjẹun tó wù wá lóòótọ́, ṣùgbọ́n à ń jẹun tá a rí. Àṣírí ẹ̀ méjì ń bò lójúmọ́. Bọ́pẹ́ títí ń lówó, wọ́n ń bẹ lábà tí wọ́n ń jẹ̀ soso làwọn àgbẹ̀ tí ń bẹ lóko. Because ẹni tí ó bá rò wípé bọ́pẹ́ títí òun lówó kò ní lọ dojú kókó ẹ̀ gàn. Géńdékùnrin ọmọ ọlọ́mọ èyí léèyàn ó nìkan sọ nínú ẹ̀gàn, yóò fèsì igbó tí ò dé rí, igbó tí ìyá rẹ̀ ò dé rí, igbó tí bàbá ò dé rí, igbó tí wọn ò sán rí. Yóò kí àdámọ́lẹ̀, yóò bẹ̀rẹ̀ láti gbèsè kan, yóò sanko tán. Ńgbọ́ bá sanko tán, yóò kú iṣẹ́ kíkogi. Àwọn igi kan bẹ́ẹ̀ tó tóbi tí ò ṣeé gé, yóò bẹ̀rẹ̀ sí ní dáná sí ń dì í káwọn yẹn ó lè gbẹ látòkè wá. Bó bá wá yá wọn dàwó fúnra wọn, kó tó wá bẹ̀rẹ̀ sí ní gbìn nǹkan sáàrin igọ̀ igi káàkiri àti ibi tí ó tálàfó wà, káwọn nǹkan yìí tó máa dàgbà. Olúwa rẹ̀ ó roko mọ́.
Ìyá àgbẹ̀ ọjọ́ ọdún kan lọ, lẹ́yìn tó bá ti bẹ̀rẹ̀ sí ságẹ̀dẹ̀, ìyá rẹ̀ ti tán. Kó tó ságẹ̀dẹ̀ ńkọ́? Kó tó ru sọ́kà ọ̀gẹ̀dẹ̀ débi tí ó gbìn sí ńkọ́? Ǹjẹ́ èròyà tí ó jẹ, kí ni ó fi rù, kí ni ó fi gbé débẹ̀? Ṣé mọ́tò débi tí ń kó lọ? Sọ́kadà débi tí ń kó lọ? Sólówó ọ̀kadà ńbo ni ó ti rà á? Sólówó àti rà á? Ta ni ó fún lọ́fẹ̀ẹ́? Tó bá rú débẹ̀, ṣé ó rọrùn láti gbìn? So gbogbo àwọn nǹkan wọ̀nyí ní bọ́pẹ́ títí ń lówó ńbẹ lábàtí jẹ̀sánṣu lójúmọmọ wọn á sanko. Bí wọ́n bá síwọ́ lọ́sàn-án, wọn á sun kókò, wọn á sun sun jẹ, wọn á sun gbàdó jẹ, wọn á mú mélé, wọn á tún bọ́nú oko padà. Ó tún di ìrọ̀lẹ́gbẹ̀rẹ́ kí wọ́n tó máa lọ lé. Iye tí wọ́n ń ta kòkó nísìnyí ni wọ́n ń wò. Ó wòyà téèyàn jẹ́ kí kòkó tó jáde láàrin ọdún 3, 4, 5. Àwọn kòkó kan ń bẹ, kòkó àgíríkì, ọdún 3, 4 ó ti ń yọ dáadáa, ó ti ń so. Àwọn míì ọdọọdún 5. Bọ́lọ̀ ń bá fẹ́ mú ọ kí kòkó tó gbìn kọjọ́ lọ́dún 7. Àwọn kòkó kan ń bẹ tó jẹ́ pọ́dún 7 ní ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sògbà díẹ̀díẹ̀, tọ́mọ rí kọ̀ọ̀kan rí ń bẹ̀. Wọ́n ní àgbẹ̀ ń kò kúkà, àwọn ẹ̀sẹ̀ ń ká díẹ̀díẹ̀ wọ́n ní kọ́ lọ́wọ́ ṣàánú wa. So ṣùgbọ́n apọ̀sẹ̀sẹ̀ lówó àti bọ́pẹ́ títí ń lówó, wọn a máa pẹ́ láyé, wọn a máa gbégbé ayé ìdẹ̀rùn, torí pé àjẹmọ́nú wọn lówó tí wọ́n ní, ìfọ̀kànbalẹ̀ wọn fi ní, ọ̀nà ẹ̀tọ́ wọn gbà ní, iṣẹ́ àṣekára wọn fi ní. Ọlọ́run ló fi ìbùkún sórí iṣẹ́ wọn. Gbogbo asáré lówó tí wọ́n ti kánjú, wọ́n padà máa tẹ sàárè wọn mọ́lẹ̀ náà ni. Wọ́n padà máa fi wọ́n ṣàkàwé ọ̀rọ̀ fáwọn ọmọ wọ́n. Dàbí lágbájá o, owó owó lọ́wọ́ tó ìdẹ́wọ̀n o, ń gbé lẹ́wọ̀n ní ìṣẹ̀wọ̀n gbére wọn fún. Owó owó lọ́wọ́ tó ìpàyàwó ẹ̀, owó owó lọ́wọ́ tó ìpọ́mọ́ ẹ̀, owó owó lọ́wọ́ tó ìpa bàbá ẹ̀. Mò ń wo news kan níjẹta, ọmọ pa bàbá ẹ̀, ọmọ ti pa bàbá ẹ̀ sínú ṣọ́ọ̀ṣì, ọmọ ti pa bàbá síbi tí ti ń kírun, ọmọ ti pa ìyá rí, àbúrò ti pẹ̀gbọ́n rí, ẹ̀gbọ́n ti pa àbúrò rí, ìyá àtọmọ ti pọmọ. Oríṣiríṣi nǹkan torí owó. Àìmọye òkú girlfriend ní kòtò, mélòó ni wọ́n rí ń bẹ̀? Níbi tí wọ́n ti ń sáré àti lówó náà ni. Gbogbo àwọn eléyìí náà ní ìsìn tán bá bí wọ́n lè rí ibo ni wọ́n ti rẹ́rìn èèyàn tí wọ́n ń gún, wọn ò rí sọ yóò dàtà má àtàmọ̀. At the end of the day, gbogbo owó tán wá láwọn ń sáré ẹ̀ káàkiri, ìgbà tẹ́yìn rí picture wọn yìí, èwo lẹ rí táwọn owó jẹ jáde lára ẹ̀? N tí mo ń bìyàn nú nìyẹn o. Gbọ́n bá máwọn kan ní ìsìn pé àwọn ká orí mọ́ wọn lọ́wọ́, wọ́n bá pálọ̀ wọn, ó ti tọ́dún 3 tán ti ń tà á, ẹ rí i pé ìṣẹ́ tó ń hàn lára wọn. Ńlẹ̀ tí ń gbọ́ pé wọ́n ń ta orí èèyàn ní ₦5,000, ₦10,000, ₦15,000. Wọ́n ti má àwọn kan rí tó jẹ́ pé odidi ọmọ 1,500 ni wọ́n tà wọ́n. Níjókòó ló ti ṣẹlẹ̀ lọ́dún náà lọ́hùn, tí n bá gbàgbé, it will be 2002 or 2001. Lọ fẹ́ gbọ́mọ lẹ́yìn bàbá. Àwọn ọmọ ń lọ sí sọ́ọ̀rù, ọmọ méjì tẹ̀lé bàbá wọn, ìkan wà lẹ́gbẹ̀ẹ́ bàbá, ìkan rìn bọ̀ lẹ́yìn. Wọ́n fẹ́ gbé ọmọ, wọ́n fẹ́ ńgbà tí ìsàsá àṣà ni mo ń gbọ́ ọmọ lẹ́yìn ìyá ẹ̀. Kéèyàn ó desperate to the extent pé ó fẹ́ gbé ọmọ lẹ́yìn bàbá ẹ̀, wọ́n tó bá mi bá mi náà tó lè náà tó ra mú. Àjọ ló ti ń ṣe, ó lòun ti ń ṣe tipẹ́. Èló lẹ́yìn tọmọ? Ó ní 3,000, 1,500 lódìdí ọmọ. So mo ní kí n sọ fún yín ni o pé ká wá owó mọ níwọ̀nba, ká nígbàgbọ́ nínú àtẹ́lẹwọ́ wa. Lóòótọ́, àtẹ́lẹwọ́ èèyàn lọ́pọ̀ ọgbà kì í ṣe bí ẹni fẹ́ tó èèyàn jẹ, ṣùgbọ́n bẹ́ẹ̀ dábàá ti nítẹ́ lọ́rùn, ẹ̀dá ò jogún ayé. Onísùúrù ní jogún ayé. A lè correct society wa. Tẹ́mi bá ṣe ń tọ́tọ́, tí ìwọ ṣe ń tọ́tọ́, tẹ́yìn ṣe ń tọ́tọ́, táwọn ṣe ń tọ́tọ́, orílẹ̀-èdè yóò padà tọ́, yóò padà dùn ún gbé. Amẹ́ríkà làwọn èèyàn ń sá lọ, London làwọn èèyàn ń sá lọ. Wọ́n ṣètò ìlú wọn dáadáa ni o, òfin ìlú wọn ṣiṣẹ́ ni o, kálukú fọwọ́ síbi tọ́wọ́ gbé ni o. Òpópó Mọ́kà ò déédé mọ́ o, Mọ́kà ò déédé dilẹ̀ mímọ́ tí wọ́n ń pè lónìí, torí pé wọ́n létò ni, torí pé àwọn ìwà kan ń bẹ tẹ́yìn hù tẹ́ ẹ̀ bá lọ́wọ́ wọn, tàbí tẹ́ rò pé wọn ò kí ń hù, ló jẹ́ kẹ́ ẹ máa sọ ọ̀dọ̀ wọn ní ilẹ̀ mímọ́. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀ o. Akandọ̀rọ̀ Awíkonko kékeré bá náà ni mo ní kí n wá fi tó yín létí ni, kẹ́ ẹ lè mọ̀ pé mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú níyàn, kẹ́yìn gangan lè bá a sọ́ra nípa ibi tẹ́ fẹ́ gbẹ́sẹ̀ sí nínú ayé. Apani ń bẹ láyé, apani ń bẹ ńlẹ̀, ẹ̀wẹ̀ ní bá rìn kẹ́ tó rìnrìn àjò láyé o. Rẹ̀mílẹ́kún Amos ni ó ní ká tó bá ní rìnrìn àjò, ó yẹ káwé ẹni tí a bá lọ. Apani wà nílé o, Apani wà lóde, ẹwẹ́ ní bá rí o, àyè ṣòro. Wọ́n pa Sekaríà sí tẹ́ḿpìlì o, wọ́n ta Jósẹ́fù sóko ẹrú. Bó ti wà nígbà ní ló ń bẹ nísìnyí. Apani wà nílé o, apani wà lájò, ẹ̀wẹ̀ ní bá rìn o, ayé ṣòro. Wòlíì àgbàtàn kékeré lọ́pa ilé ayé ní ṣọ́ra. Ọmọ mi, ọmọ mi o, bó bá ráyè rìnrìn àjò kíyèsára o, torí ìbágbé tọkọtaya láyé o, ìrìn àjò ni. Ìjọ tá ń ṣe láyé, ìrìn àjò ni. Ọ̀rẹ́ tá bá rìn láyé o, ìrìn àjò ni. Apani wà níbẹ̀ o, ẹni rere wà níbẹ̀ o, ẹ̀wẹ̀ ní bá rìn o, ayé ìṣòro. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Awikonko TV, Authentic Yorùbá TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, àbí ẹ ti gbọ́ nípa project FM radio mi, ó wá wù yín láti bá mi dá sí i, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú. Ẹ mọ́ gbàgbé Onídèmọdè, ẹ bá mi subscribe sí Authentic Yorùbá TV, Authentic Yorùbá TV, tàbí kẹ́ ẹ search fún Onídèmọdè lórí YouTube tàbí lórí Google, yóò gbé lọ síbi táwọn Onídèmọdè wà, episode by episode. Àìsẹ̀dẹ̀ episode karùn-ún náà ni pẹ̀lú ògo Ọlọ́run. Àìdúró níjó tọwọ́ bá sun ẹnu tí ò sunú àwo, èyàn ò yòǹjọ́ kan. Àánú Olódùmarè ò ní fi í sílẹ̀. God bless you all. Ó dìgbà kan ná.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò ó tún dé lórí ìkànnì yìí o, Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show onídèmọdè. Tẹ́ bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onídèmọdè.
Adéoyè Abẹ́fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè. Ètò tuntun tó gbé jáde lélẹ́yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé. Àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀ níbèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́nmọ́gbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ yìí lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.